Ire ayọ̀ ni eléyìí tó tún wọlé dé, ire ayọ̀ ìlọsíwájú ìyẹn fún àwọn agùnbánirọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ní kí ló dé? Ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Wọ́n á máa yọ díẹ̀díẹ̀ nu wọn tó jẹ́ pé wọ́n máa máa ṣe oríire pẹ̀lú àwọn iṣẹ́ àti ètò èyí tí ìjọba àpapọ̀ wa, federal government, ìjọba Tinubu yìí tí ó gbé jáde. Àkọ́kọ́ ń bẹ̀, ṣe rí ìjọba àpapọ̀, federal government, èyí tí ààrẹ wa Tinubu tí ó ń ṣe olùdarí ẹ̀, ó ti gbé ètò iṣẹ́ ọwọ́ òye kan tó jẹ́ iṣẹ́ ìgbàlódé, ó ti gbé jáde. Kí ni nǹkan náà tá a pè, tá a sọ ìyẹn skill program, iṣẹ́ ọwọ́, ètò iṣẹ́ ọwọ́. Ohun tó sọ ni pé 300, 300 àwọn agùnbánirọ̀, 300 NYSC members, 300, 300 náà àwọn agùnbánirọ̀ tí ó bá lọ ń sìn ni àwọn máa lẹ̀ wọ́n mọ́ àwọn tó ilé iṣẹ́ kan tí wọ́n ti ń ṣe iṣẹ́ CNG, ìyẹn afẹ́fẹ́ gáàsì tí a ń pè ní compressed natural gas, tí wọ́n máa ń lo, ìyẹn nípa ọkọ̀ èyí tí ó máa ń lo gáàsì CNG, compressed natural gas. Ṣé wàá rí àwọn ilé iṣẹ́ workshop ibi tí wọ́n ti máa ń ṣe àwọn nǹkan báyìí jákèjádò gbogbo ilẹ̀ Nàìjíríà? Wọ́n máa mú bí 300 àwọn agùnbánirọ̀ wa, wọ́n máa fi wọ́n sí àwọn ilé iṣẹ́ yìí. Ẹ mọ̀ pé àwọn ilé iṣẹ́ yìí náà ò tí ì pọ̀, méjì àbí mẹ́ta lèmi sì rí, wọn ò tí ì pọ̀. Wọ́n máa fi wọ́n síbẹ̀ láti máa kọ́ bí wọ́n ṣe ń convert, bí wọ́n ṣe ń yí èyí tó ń lo epo pẹtiró, bí wọ́n ṣe ń yí padà sí toní gas, bí wọ́n ṣe ń tún ṣe àti bí wọ́n ṣe ń ṣe àmójútó ẹ̀. Ohun tí mo mean ni pé just to learn how to convert, how to repair and how to maintain vehicles that use CNG. Simple. Bọ́n ṣe máa máa ṣe, bọ́n ṣe máa máa tún ṣe, bí wọ́n ṣe máa máa yí padà láti elépo dé oní gas, bí wọ́n dẹ̀ ṣe máa máa ṣe àmójútó ẹ̀, ìyẹn àwọn ọkọ̀ ojú ọ̀nà, ọkọ̀ ojú pópó yìí tó ń lo CNG tó jẹ́ gas. Ẹ wá mọ tó dùn bẹ́ẹ̀, èyí tó dùn mọ́ mi nínú gbogbo nǹkan yìí kò sí nígbà títí wa, òun ni pé ẹ ṣe rí tí wọ́n bá ṣe ń kọ́ iṣẹ́ yìí, wọ́n máa máa fún wọn ní ₦100,000 ní oṣooṣù. Owó gbà òun kọ́ṣẹ́, owó gbà òun kọ́ṣẹ́, gẹ́gẹ́ bí training allowance wọ́n á máa fún wọn. Bọ́n ṣe kọ́ṣẹ́ yẹn, wọ́n ń gba ₦100,000 fódìdí ìgbà tó máa fi kọ́ tán, tó máa fi serve tán yẹn. Ẹ mọ̀ pé ó ti ń jẹ́ bí ọdún kan. Kí ló dé tí eléyìí tó fi kàn wá, tí ó ṣe pàtàkì sí wa? Òun ni pé ṣe rí compressed natural gas tá à ń sọ, CNG yìí, òun ni ọjọ́ ọ̀la. Òun ló máa ó dínwó sí epo rọ̀bì, epo pẹtiró yìí tí à ń lò. Òun dẹ̀ ní ibi tí iṣẹ́ máa padà wà lọ́jọ́ iwájú. Ṣé rí gbogbo àwọn tó ń lo epo ń sìn, tó bá yá, tí ọba ti ń ṣe àwọn ọkọ̀ ojú pópó yìí tó ń lo gáàsì, gbogbo wọn máa yí padà síbẹ̀. Tá bá ti náwọn tó ń ṣe, wọn á máa lọ́mọṣẹ́, wọn á máa kọ́ àwọn èèyàn, òun náà gbalẹ̀ dáadáa. Ẹ wá rí i pé tí àwọn èèyàn bá máa kọ́ iṣẹ́ agùnbánirọ̀ tán, wọ́n ń kọ́ tán pẹ̀lú iṣẹ́ ọwọ́, torí 100 náà fi bẹ̀rẹ̀. Táwọn yẹn náà bá ti ní ibi tí wọ́n ti lè ṣe dáadáa, á tún máa jù bẹ́ẹ̀ lọ. Batch míì, wọ́n á tún jù bẹ́ẹ̀ lọ. Á wá di pé èèyàn ti ní iṣẹ́ ọwọ́, ó kàwé tán, ó ní iṣẹ́ ọwọ́. Ṣé wá rí i pé ìjọba àpapọ̀ wa ó ń fi owó, ó invest sínú àwọn ọ̀dọ́ àti ọ̀rọ̀ mọ̀nàmọ́ná wa? Gẹ́gẹ́ bí ohun tí mo mean ni pé ó ná owó sí ọ̀nà ibi tí àwọn ọ̀dọ́ wà fún àgbéga àwọn ọ̀dọ́ àti ibi iná mọ̀nàmọ́ná, energy èyí tí à ń lò. So gẹ́gẹ́ báyìí, ìwọ tó bá jẹ́ agùnbánirọ̀, ẹni tó bá jẹ́ agùnbánirọ̀, ẹ máa gbáradì, ẹ máa gbàdúrà kẹ́yìn náà wà nú èèyàn 100 tó máa kọ́kọ́ mú báyìí, torí àwọn tó ṣiṣẹ́ náà wọn ò tí ì pọ̀. Kẹwàá nú èèyàn 100 tó máa kọ́kọ́ mú. Application, ìwé pé èmi náà fẹ́ darapọ̀, ó ń bọ̀ lọ́nà. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ share káwọn èèyàn lè mọ̀ lára àwọn iṣẹ́ ribiribi àti ìdàgbàsókè tí ó ń bá ilẹ̀ wa Nàìjíríà. Ẹ bá mi share, kẹ́ follow, ẹ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.